Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà ẹ mọ yọmu ẹ wo ohun tá a fẹ́ bára wa sọ lọ́tẹ̀ yìí ní í ṣe pẹ̀lú ọ̀nà àti jẹ́ èèyàn lóde ayé. Olódùmarè tó dá ayé, ó dá fún ìrọ̀rùn ọmọ ẹ̀dá tó ń gbénú ẹ̀ ni.
Kò sí rọ́ńbẹ́.
Òun lọ́ba tó mọ òpin láti ìbẹ̀rẹ̀. Ó ti mọ̀ wá kó tó mọ̀ wá.
Kò sí rọ́ńbẹ́.
Kí ẹ̀dá ó tó délé ayé ni Olódùmarè ti mọ bí ó ṣe rí.
Kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Ìdojúkọ tí ó dojúkọ láyé. Ó mọyì ọ̀rọ̀ tẹ́dà ó sọ láyé.
Kábíyèsí.
Ó mọyì ìwẹ̀ tẹ́dà ó wẹ̀ láyé. Ó mọyì itọ́ tẹ́dà ó tu àti ìtọ̀ tẹ́dà ó tọ̀ lóde ayé. Ó mọyì oorun tẹ́dà ó sùn. Ó mọyì òkèlè tẹ́dà ó bù lóde ayé.
Kábíyèsí.
Ọlọ́run ọba mi mọyì ọjọ́ tẹ́dà ó lò. Ó mọyì ẹkún tẹ́dà ó sun, ó sì mọyì ẹ̀rín tẹ́dà ó rìn lóde ayé. Ó mọ ọjọ́ tẹ́dà ó délé ayé, ó sì mọ ọjọ́ tẹ́dà ó ṣíwọ́ lókè èèpẹ̀. Gbogbo wọ̀nyí pátápátá ni Olódùmarè mọ̀. Ìdí nìyí tí mo fi máa ń ṣèbá ẹ̀ ní gbogbo ìgbà.
Allahu Akbar.
Ẹ wo bí wàhálà ẹ̀dá ṣe wù kó pọ̀ tó lóde ayé, Olódùmarè ti fi ọ̀nà àti jẹ́ èèyàn sí sàkáání gbogbo ẹ̀dá pátápátá o.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n àṣírí ìjìnlẹ̀ yìí ó lójú àwọn tó mọ̀ ọ́n.
Lójú àwọn tó mọ̀ ọ́n.
Èyí gan ló bí fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o. Kí ni àwọn ọ̀nà tẹ̀dá lè gbà láti jẹ́ èèyàn lóde ayé láì mú wàhálà tàbí làálàá dání? Àwọn ìgbésẹ̀ wo lẹ̀dá lè gbé lóde ayé tí ó sì bọ́ lọ́wọ́ kòsíkòsí ojoojúmọ́ láì ṣe wàhálà kankan?
Láì ṣe wàhálà kankan.
Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ẹ̀yà amúbẹ́rù àtìwé sí tòsí kẹ́ ẹ máa kọ́ o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kárí láì.
Ó yẹ ẹ wá nǹkan fìdílé láti gbọ́ tuntun àjá àbálẹ̀ fún tọ̀tẹ̀ yìí.
Ẹ̀mú bẹ́rù àtìwé o, ẹ̀mú bẹ́rù àtìwé.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà ẹ máa yọmu.
Ẹ máa yọmu o.
Ẹ wo àwọn ẹ̀dá kan wà lóde ayé tí wọn kì í ṣe wàhálà tàbí sánná ní kiri kí wọ́n tó jẹun tàbí gbóhùn rere ṣe lóde ayé o.
Kábíyèsí Olódùmarè.
Àwọn ẹni yìí wọn ò màdúrà gbà. Wọn kì í lọ lé babaláwo tàbí oníṣègùn.
Pínrínpínrín.
Wọn ò mọ̀dọ̀ wòlíì tàbá àfáà kankan. Síbẹ̀síbẹ̀ wọ́n ń rí ṣe, wọ́n ní ìgbéga, wọ́n ń fi gbogbo ara ṣajé bíi sẹ́sẹ́ fún un.
Kábíyèsí Olódùmarè.
Kódà iṣẹ́ tí wọn ò mọ̀ nípa ẹ̀ wọ́n fi ń lọ̀ wọ́n.
Wọ́n tún fi ń lọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ wọn ò ṣẹ́ṣó tàbí ṣògùn owó.
Kábíyèsí Olódùmarè.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n bẹ́ẹ̀ bí pẹ̀lú ẹ.
Mo ti sọ nínú fọ́nrán kan lọ́dún díẹ̀ sẹ́yìn wípé kò sóhun tó ń jẹ́ ògùn owó. Oògùn owó kan tó wà lóde ayé ni ìtẹpámọ́ṣẹ́ ẹni o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo rántí, ó sọ lóòótọ́.
Gbogbo àwọn tó ń fi ènìyàn ṣe ètùtù ọlà, ìfipá sílẹ̀kùn májé lórí ni o.
Ṣé ń gbọ́?
Gbogbo ẹni tó bá sì fipá sílẹ̀kùn májé lórí, irú wọn kì í tọ́jọ́ o.
Wọn ò lè tọ́jọ́, ẹ ń bá jálẹ̀ onílé tó fi bo tiẹ̀ lẹ́yìn.
Ẹ wo ìjìnlẹ̀ ọ̀rọ̀ kì í bá àyàn ṣògùn owó tàbí ṣètùtù ọlà.
Pínrínpínrín.
A ò bá àyàn ṣe rí, a ò sì ní í ṣe títí tí Olódùmarè ó fi pè wá sọ́dọ̀.
A ní ìdí ẹ ní o.
Ìwọ tíṣẹ́ rẹ ò lọ déédéé, ìwọ tọ́jà rẹ ò tà, ìwọ tó ń dojú kọ ìṣòro kan tàbí òmíràn.
Bẹ́ẹ̀ni.
Yálà lẹ́nu iṣẹ́ rẹ ni tàbí nínú ayé rẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ tó ní àìsàn ara kan tàbí méjì tó ń bá ọ fínra. Ìwọ táyé ti jábọ́ kúrò lórí àkàbà àti ṣe rere.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀nà àbáyọ sí gbogbo ohun tá a kà kalẹ̀ yìí, Olódùmarè ó fún ìjìnlẹ̀ ọ̀rọ̀ ní àǹfààní láti pa ọ́ lẹ́rìn pẹ̀lú agbára ewé àtegbò ilẹ̀ Yorùbá o.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Ìwọ tó ń fojú ṣògbére ọmọ bíbí, àmúbọ̀ ọkọ tàbí àmúbọ̀ aya, Olódùmarè ní í ṣe o, àwa kọ́ rárá.
Mélòó tiẹ̀ lára èmi àti ẹ gan.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀dọ́ lóhùn.
Gbogbo ẹ̀dá tó bá fi ènìyàn bíi tiẹ̀ ṣètùtù ọ̀la, ọjọ́ ọrú wọn kì í pẹ́ lóde ayé o.
Pínrínpínrín.
Gbogbo ohun tí wọ́n fi ọrọ̀ náà kó jọ ni ó bàjẹ́ lójú wọn àti tí wọ́n bá lọ tán.
Ẹ ń bá jáde onílé tó fi bo tiẹ̀ lẹ́yìn, irú wọn ìtọ́jọ́.
Ẹ wo àti soríire ọmọ láyé, gìgísẹ̀ àwọn òbí ẹ̀ ló wà.
Ṣé ń gbọ́?
Ìwọ tó o fẹ́ kọ́nà rẹ̀ ó là, o fẹ́ bẹ́gbẹ́ pé, o fẹ́ làlùyọ, ìwọ náà fẹ́ gbóhùn rere ṣe lóde ayé, irú ìtọ́jú wo ló ń fáwọn òbí tó bí ọlọ́mọ gan?
Kábíyèsí Olódùmarè.
Ọjọ́ wo ló fi nǹkan ránṣẹ́ sáwọn òbí rẹ gbẹ̀yìn?
Àṣírí.
Ìyá àti bàbá tó bí ọ ń jìyà lábúlé, ìwọ ń bẹ nílùú.
Wọ́n ṣe fàájì kiri.
Lóòótọ́ lo ò ríbì kankan lọ.
Tọ́rọ̀ ò bá kọ́bọ̀ lọ́wọ́ rẹ rí, ṣùgbọ́n ǹjẹ́ ìwọ mọ̀ wípé gbogbo ọ̀nà tó dí mọ́ ọ nítorí pé o ò dùn àwọn òbí rẹ nínú ni o.
Só ń gbọ́? Àṣírí.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n dán lóhùn.
Ẹlòmíràn á ní òun gan òró ń jẹjẹ débi wípé òun ó fowó ránṣẹ́ sóbí òun. Ó ti gbàgbé wípé nínú díẹ̀ tó ń gan rí jẹ òun, nínú díẹ̀ ọ̀hún bó bá fi ránṣẹ́, ayọ̀ wípé o fi nǹkan ránṣẹ́ sáwọn òbí rẹ yìí yóò mú àdúrà jáde láti inú wọn sórí rẹ, ọ̀nà ó sì bẹ̀rẹ̀ sí ní là.
Só ń gbọ́? Àṣírí rèé o.
Oògùn tó o nílò láti fowó ṣe ni eléyìí.
Pérépéré.
Bó o bá gbìyànjú ẹ̀, ó yin ìjìnlẹ̀ ọ̀rọ̀ láwo.
Ó di dandan kó o yìn wá láwo.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n dán lóhùn.
Ẹlòmíràn á ní òun ti lo àjò lo àjò, síbẹ̀síbẹ̀ àjò ṣiṣẹ́ lára òun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ birú ẹni bẹ́ẹ̀ léèrè wípé irú ìwà wo ní ń wù sáwọn òbí tó bí àtàwọn ènìyàn tó yí i ká.
Só ń gbọ́?
Ìhà tó kọ àti ìwà tó ń wù sáwọn òbí tó bí ọ sáyé ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì.
Ìdí nìyí tí àwọn bàbá wa fi máa ń pa á lówe wípé ìwà lọ́ba àwúre.
Ìwà lọ́ba àwúre, kò sí rọ́ńbẹ́.
Àwọn mìíràn ń bẹ lóòótọ́ tí àjò kì í ṣiṣẹ́ lára wọn o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó jẹ́ wípé bí Olódùmarè ṣe ṣẹ̀dá wọn nù.
Bọ́lọ̀ ń ṣe dá wọn tiẹ̀ nu.
Ìwọ tó tọ́jú àwọn òbí tó bí ọ àti tètè jẹ́ èèyàn rẹ lóde ayé ó lè díẹ̀.
Kódà yóò mẹ́hẹ̀ gan.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣoògùn bá ẹ máa yọ mu.
Ẹ máa yọ mu.
Ẹ wo Ọlọ́run kékeré ni àwọn òbí jẹ́ fún ọmọ nílé ayé o.
So ń gbọ́?
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n bẹ́ẹ̀ bí pẹ̀lú ẹ.
Ẹni tí ọ̀nà ẹ̀ ti là, gbogbo ohun tó ń dáwọ́lé ló ń yọrí sí rere. Àwọn iṣẹ́ tí ò mọ̀ nípa ẹ̀ ni wọ́n ń gbé wá fún un. Irú ẹni bẹ́ẹ̀ wá ń rò wípé kí ló dé. Ẹ sọ fúnrú ẹni bẹ́ẹ̀ tó bá ti jí lòwúrọ̀ kùtùkùtù, kó tó sọ̀rọ̀ sí ẹnikẹ́ni, kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀.
Ó yà lẹ́nu ni. Àṣírí, àṣírí rèé o.
Lẹ́yìn náà, kó ṣètọ́jú àwọn òbí méjèèjì tó sọ lọ́kọ̀ ẹ̀ wá sáyé.
Ó di méjì.
Lẹ́yìn ìgbà tó bá ti ṣe léyìí tán, kó ṣètọ́jú ìyàwó ẹ̀ dáadáa, nítorí pé àwọn wọ̀nyí gan ni àwọn ìṣẹ̀dá tó ń fa ire wá sójú ọ̀nà ẹ̀ lóde ayé o.
Ó di mẹ́ta. Só ń gbọ́? Máa dé o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n dán lóhùn.
Lóòtítọ́ ni àjò ń bẹ, ewé àtegbò ń bẹ tó ń ṣiṣẹ́ fún ọ̀nà àbáyọ ènìyàn lóde ayé.
Dáadáa.
Ṣùgbọ́n ìwà tá à ń wù sí àwọn òbí wa ló ṣe pàtàkì jùlọ o, nítorí pé ìwà lọ́ba àwúre o.
Ìwà lọ́ba àwúre.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ wò sì ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kàrẹ̀láì.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣògùn bà. Ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu o. Tó ó dìgbà kan náà o, ẹ pàdé wa nù fọ́nrán mìíràn o. Ire o.